Ọ̀rọ̀ tí ń bọ̀rọ̀ báyìí o, eegun aláré pẹ̀lú bí gbajúgbajà agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní ìyún Amòfin Fẹ́mi Fálànà bí ó ṣe ti gbé Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí ikú bàbá yèyé Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé, bó ṣe ti gbé kábíyèsí lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń pè ní Department of State Service, DSS, tó sì jẹ́ pé níṣe ní Fálànà ló ti ń jẹ́ kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ mọ̀ wípé kí wọ́n ṣe ìwádìí kábíyèsí lórí ẹ̀sùn ìpànìyàn tó ṣẹlẹ̀ nínú oṣù kẹrin ọdún tí a wà nínú ẹ̀ yìí. Nínú lẹ́tà tí Amòfin Fẹ́mi Fálànà tó jẹ́ amòfin àgbà, Senior Advocate of Nigeria, SAN, tó kọ sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, èyí tó ṣẹ̀ṣẹ̀ lu síta sọ́dọ̀ àwọn oníròyìn, ló ti jẹ́ pé ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tá a wà, the 22nd of September 2025, ìní amòfin ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì náà ni ló kọ lẹ́tà ọ̀hún sí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Nínú lẹ́tà náà ni ó ti ń sọ pé òun ni agbẹjọ́rò fún àwọn ẹbí ẹni tó jẹ́ bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn olóògbé Lukman Suleiman Ọ̀jọ́ra Aróúnfalẹ̀. Ó ní nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyẹn ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí, ó ní olóyè Aróúnfalẹ̀ ìní ó máa lọ sí ààfin Aláàfin Ọ̀yọ́. Fálànà sọ nínú lẹ́tà àfisùn náà wípé nígbà tí bàbá ọba náà tó débẹ̀ ní ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin wọn àti Aláàfin Ọ̀yọ́. Ó ní ọ̀rọ̀ nípa oyè bàbá ọba tí ó jẹ ní ló dá wàhálà lẹ̀, nígbà tí ó ní Aláàfin Ọ̀yọ́ ń bínú, nígbà tí Aróúnfalẹ̀ tó jẹ́ kó dímọ̀ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló fóun jẹ́ bàbá ọba ìlú Ọ̀yọ́túnjì, tó sì ní Aláàfin bínú wípé ọ̀dàlẹ̀ àti ẹni tó fẹ́ dá wàhálà sílẹ̀ ìní bàbá ọba náà. Níṣe ni Fálànà jẹ́ kó dímọ̀ pé níṣe ni Aláàfin Ọ̀yọ́ ó ní ká fìyà jẹ bàbá náà, tó sì níbi tó ti ń fìyà jẹ ìní wọ́n tún ti bà fóònù tí wọ́n fi ń ká wọn sílẹ̀ náà ti bàjẹ́. Fálànà ní níṣe ni Aláàfin tún ránṣẹ́ pé àwọn ọlọ́pàá, ó ní kí wọ́n parọ́ mọ́ bàbá ọba àti àwọn tó jọ wá, tó sì ní wọ́n ní kí wọ́n tó fọwọ́ bọ̀wé wípé wọ́n tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí páwọn ló wá dá wàhálà sílẹ̀ nínú ààfin. Amòfin Fálànà ní lẹ́yìn ọjọ́ díẹ̀ sí ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn lọ́jọ́ 27 oṣù kẹrin, the 27th of April 2025, ó ní ní bàbá ọba ìní ó mà papòdà tí ó jáde láyè, tó sì ní látara ìlùkulù tí wọ́n lù ú àti ìṣekúṣe tán ṣe láàfin Aláàfin Ọ̀yọ́ lọ́jọ́ 17 nínú oṣù kẹrin ọdún tá a wà yìí ló padà ṣe okùnfà ikú ẹ̀. Bẹ́ẹ̀ ni Fálànà wà ń bẹ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé ká jọ̀wọ́ ká gbé ikú bàbá yèyé, kí wọ́n sì gbé kábíyèsí lọ sílé ẹjọ́ fún ẹ̀sùn ìpànìyàn láti jẹ ìyà tó tọ́ lábẹ́ òfin. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ò tí ì sọ̀rọ̀ lórí eléyìí, tí Aláàfin Ọ̀yọ́ náà ò tí ì sọ̀rọ̀ lórí nǹkan tí Fẹ́mi Fálànà ṣe, ṣùgbọ́n tọ́rọ̀ náà tó ti di ariwo àti nǹkan ńlá lórí ẹ̀rọ ayélujára.